Mo kí n pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àyàmóye TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ṣèpàdé pọ̀ pẹ̀lú Shettima, Akpabio àti àwọn gómìnà gómìnà lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣe àyípadà àwọn ọkọ̀ akérò tó ń lo epo bẹntiróò sí èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Lẹ́ka okòwò, àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo sọ wípé ọ̀wọ́ngógó epo tó gborí sókè báyìí ló jẹ́ pé látọwọ́ epo rọ̀bì àti bí owó náírà lè wá bó ṣe fọ́ ló fa ìgbówósókè náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìyìnbọn èyí tó lágbára ló wáyé ṣáájú wákàtí tí ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin yóò bẹ̀rẹ̀. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ àwọn obìnrin nínú ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Super Falcons ti sọ wípé digbí làwọn wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n máa fi kojú orílẹ̀-èdè Canada. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́rú ti fojúrinjú pẹ̀lú igbákejì aláṣẹ Kashim Shettima, olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio lórí ipò tí ètò ọrọ̀ ajé wà lórílẹ̀-èdè yìí. Bákan náà, nínú ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ọ̀hún láti rí àwọn gómìnà látàwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí a ti rí gómìnà ìpínlẹ̀ Kwara àti alága fún ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀-èdè yìí Abdulrahman Abdulrazak, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú àwọn gómìnà ọ̀hún àti gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn yẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún pàápàá wà lára àwọn tó wà níbi ìpàdé náà, tó fi mọ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano yẹn Abdullahi Ganduje. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ètò ìkànsíra ẹni àti ìlànà tó gbọ̀ngbọ́n Délé Aláké sọ wípé àbájáde ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ọ̀hún òun náà ló dá lórí gbogbo àwọn fífẹnukò lórí gbogbo àwọn ìgbésẹ̀ láti gùnlé lórí pínpín àwọn ohun amáyédẹrùn tí yóò bu òróró ìtura sójú ọgbẹ́ èyí tí owó epo ìrànwọ́ tí wọ́n yọ kúrò tó ti fà sára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀, àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n ti gùnlé ìpàdé alátìlẹ̀kùnmọ́rí léyìí tó wáyé nírọ̀lẹ́ Ọjọ́rú láti bójú wo ipò tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà wà láwọn ìpínlẹ̀ gbogbo. Ìpàdé ọ̀hún ló wáyé lẹ́yìn tí alága tó jẹ́ alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú náà ìyẹn Abdullahi Adamu àti akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà Iyiola Omiṣore kọ̀wé fipò wọn sílẹ̀ lọ́jọ́ Ajé. Àwọn tó wà níbi ìpàdé ọ̀hún tí alága àgbáríjọ àwọn gómìnà ní orílẹ̀-èdè yìí àti ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma léwájú ẹ̀ láti rí gómìnà Bíọ́dún Oyèbámijí ti ìpínlẹ̀ Èkìtì, Francis Nwifuru ti ìpínlẹ̀ Ebonyi, Umaru Bago ti ìpínlẹ̀ Niger, Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe àti Hyacinth Alia ti ìpínlẹ̀ Benue. Àwọn gómìnà míì tó tún wà níbi ìpàdé ọ̀hún ní Uba Sani láti ìpínlẹ̀ Kaduna, Babájídé Sanwó-Olú láti ìpínlẹ̀ Èkó, Dàpọ̀ Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn, Dikko Umar Radda ti ìpínlẹ̀ Katsina àti Nasir Idris ti ìpínlẹ̀ Kogi ti ìpínlẹ̀ Kebbi. Bákan náà ni ẹni tó jẹ́ adelé gómìnà ní ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà náà wà níbi ìpàdé ọ̀hún. Kúrò lágbọn òṣèlú, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni wọ́n ti fòǹtẹ̀ lu ìyànsípò ẹni tó jẹ́ ọ̀gá àgbà olórí òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀-èdè yìí léyìí tí aláṣẹ Bọ́lá Tinubu kéde rẹ̀ láìpẹ́. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n fòǹtẹ̀ lu àwọn tí wọ́n yàn sípò ọ̀hún lákòókò ìjókòó ilé tó wáyé lọ́jọ́rú lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣe àyẹ̀wò àti ìjẹ́rìísí àti òfíntótó lórí àwọn orúkọ èyí tí wọ́n fi ṣọwọ́ náà. Nínú àbájáde èsì tí àwọn ìgbìmọ̀ náà tẹ́ pẹpẹ ló ti sọ di mímọ̀ pé wọ́n ti fòǹtẹ̀ lu àwọn tí wọ́n yàn náà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ elétò ààbò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáájú ni àwọn tí wọ́n jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin náà ìyẹn lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá Bákan náà fòǹtẹ̀ lu ìyànsípò ẹni tó jẹ́ ọ̀gá àgbà olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sẹ́ wípé òun ò ní ìsọ̀rọ̀pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Olúkáyọ̀dé Ariwoola. Ṣáájú ní àhesọ ọ̀rọ̀ tí ń lọ lórí àwọn ẹ̀rọ ayélujára léyìí tí wọ́n ń sọ wípé adájọ́ àgbà ọ̀hún, ìyẹn Olúkáyọ̀dé Ariwoola, àti aláṣẹ Tinubu ni wọ́n jọ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀rọ ìkànsíra ẹni. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún náà ló dálé lórí àbájáde èyí tó wáyé lákòókò ètò ìdìbò níbi ètò ìdìbò, ìyẹn nílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò sípò aláṣẹ. Nígbà tó ń sọ̀rọ̀ nínú àhesọ lórí àhesọ ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rú, ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Festus Akande, ṣàpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí àṣà tí ò ní kọ́hún. Mmesoma Ejikeme ló ti tọrọ àforíjì lọ́wọ́ àjọ tó ń rí sí ètò ìdánwò ìgbaniwọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga fásitì, ìyẹn JAMB, lórí bí ó ṣe ṣe ayédèrú àti àgbélẹ̀rọ èsì ìdánwò tó ní ṣe pẹ̀lú ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, ìyẹn UTME. Ejikeme, nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́rú lákòókò tó ń farahàn níwájú àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìwádìí lórí ẹ̀sùn ṣíṣe ayédèrú àbájáde èsì ìdánwò náà, Ejikeme bẹ̀bẹ̀ wípé kí wọ́n fi ojú àánú wo òfin tó jẹ́ ẹlẹ́nu mẹ́ta tí wọ́n gbélé e lórí léyìí tí wọ́n fi fòfin dè é láti dẹwọ́ ìfòfindè ọ̀hún. Ẹni tó jẹ́ gíwá tòun ọ̀gá àgbà àjọ tó ń rí sí ètò ìdánwò ìgbaniwọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé, nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olùdarí tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso àjọ náà, sọ wípé Ejikeme mọ̀ọ́mọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ kànrìnkànrìn kan ni láti ṣe àgbélẹ̀rọ àti àrọ́dàrọ́dà àbájáde èsì ọ̀hún. Ó wáá fi kún un wípé ní báyìí wọ́n ti ti àwọn ibùdó ìdánwò èyí tí wọ́n ti ṣe ìdánwò ọ̀hún tó tó mẹ́jọ ni wọ́n ti tì pa báyìí, látàrí pé wọ́n rí wípé ó ní ọwọ́ kan àrùn nínú, látàrí pé màgòmágó wà nínú àwọn àbájáde èsì ìdìbò tó wá láti àwọn ibùdó ìdánwò ọ̀hún. Ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì, ìyẹn College of Education, ìyẹn COEASU, ni wọ́n ti pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ wọn wípé kí wọ́n máa lọ sí ibi iṣẹ́ lẹ́ẹ̀mejì láàárín ọ̀sẹ̀ látàrí owó epo tó gbówó lórí gegege. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀hún, Smart Olúgbẹ̀kọ̀, nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rú sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ náà wọn ò lè farada àwọn nǹkan tí wọ́n ń fojú winá látàrí ọ̀wọ́ngógó epo tó wà lọ́wọ́ yìí àti bó ṣe jẹ́ wípé ẹgbẹ̀rún lọ́nà 30 náírà ní owó tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ. Bákan náà ló sọ wípé àṣẹ yìí ló ti pọn dandan gbò báyìí lẹ́yìn tí wọ́n fẹnu kò lé lórí lákòókò ìpàdé wọn tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ 18 oṣù keje ọdún yìí. Olùgbẹ̀kọ́ sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ náà ló jẹ́ pé nígbà tí wọ́n máa fi padà sẹ́nu iṣẹ́ wọn ni wọ́n rí wípé owó epo ló ti gbówó lórí. Ní báyìí wọ́n ti wá takú pé àyàfi tí ìjọba àpapọ̀ bá jẹ́rìí bá dáhùn sí àwọn ìbéèrè àti àwọn nǹkan tí wọ́n ń béèrè fún lẹ́ka ètò ẹ̀kọ́, ní pàápàá jùlọ ṣíṣe àfikún owó oṣù wọn pẹ̀lú ìdá 200 náírà. Àwọn ikọ̀ onímọ̀ tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ọnà àti ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti orílẹ̀-èdè India ni wọ́n ti gúnlẹ̀ sí ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ ètò ṣíṣe àyípadà ọkọ̀ tó ń lo epo bẹntiróò sí èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Ìgbésẹ̀ àkọ́kọ́ yìí ló ń sàmì sí ìbẹ̀rẹ̀ ètò tó ní í ṣe pẹ̀lú sísọ afẹ́fẹ́ gáàsì di ti ìgbàlódé àti mímú àyípadà bá ìṣèjọba ní ìpínlẹ̀ Ògùn. Ètò ọ̀hún ló ní í ṣe pẹ̀lú àwọn ọkọ̀ akérò tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń lo epo bẹntiróò tí àyípadà yóò sì dé bá sí èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Wọ́n ní bákan náà àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ìyẹn kẹ̀kẹ́ márúwá àti ọ̀kadà ni wọ́n yóò padà di èyí tí yóò máa lo iná mọ̀nàmọ́ná. Àwọn ìgbìmọ̀ onímọ̀ ẹlẹ́ni mẹ́rin náà ni wọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ojú àkọ́kọ́ láti ṣe ìfilọ́lẹ̀ ipa àkọ́kọ́ iṣẹ́ àkànṣe ọ̀hún, ìyẹn ètò ìṣedéédé afẹ́fẹ́ gáàsì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún nínú ìṣèjọba èyí tó léwájú ẹ̀ Ní oṣù kẹta ọdún yìí ló ti sọ wípé òun yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ èyí tó ń wá ìyanjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣòro tó ń kojú ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ láti rí wípé wọ́n ṣe àyípadà àwọn ọkọ̀ tó ń lo epo bẹntiró sí èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan kọrinkọrin lẹ́ka alágbàtà epo tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn alágbàtà epo tó wáyàmí lórílẹ̀‐èdè yìí, MOMAN, ni wọ́n ti sọ wípé ohun tó ṣokùnfà bí owó epo bẹntiró ṣe gbówó lórí òun náà ní látàrí wípé owó náírà ilẹ̀ wa tó ti fọ́ yángá bí igbá àti bí ó ṣe jẹ́ wípé owó epo àìfọ̀ náà ó gbówó lórí. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún, Olúmídé Adéọ̀sùn, lákòókò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi ìpàdé kan tí wọ́n ṣe lórí ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́rú, sọ wípé iye owó tí epo àìfọ̀ tó ń bá wá láti ilẹ̀ òkèèrè ló jẹ́ pé ó ti gbówó lórí sókè sí látàrí bí ètò pàṣípààrọ̀ wa lórílẹ̀‐èdè yìí bó ti ṣe di ọ̀kan tó sì ṣe àkóbá fún owó náírà wa. Wọ́n ní eléyìí ló jẹ́ wípé ìdá 80 ló ti gun iye owó èyí tí wọ́n ń gbé epo wá láti ilẹ̀ òkèèrè. Wá sọ wípé òun rọ iléeṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ ọ̀hún. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn èèyàn méjì ló ti jáláìsí níbi ibùdó kan lórílẹ̀‐èdè New Zealand ní bí ó ṣe kù wákàtí díẹ̀ tí wọn yóò ṣe ìṣísọlójú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin. Àwọn mẹ́fà mìíràn tó fi mọ́ òṣìṣẹ́ ọlọ́pàá wà lára àwọn tí wọ́n farapa lákòókò tí àwọn jàǹdùkú kan bẹ̀rẹ̀ sí máa yìnbọn léyìí tó ṣokùnfà bí àwọn méjì bí wọ́n ṣe jáláìsí. Ẹni tó jẹ́ olórí ìjọba ní ìlú ọ̀hún, Chris Hipkins, sọ wípé ìkọlù náà òun ni wọ́n rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ìdàlúrú. Wọ́n wá fi kún wípé lábẹ́ bó tilẹ̀ kórí, ètò láti bẹ̀rẹ̀ ìṣísọlójú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje àwọn obìnrin lágbàáyé yóò ṣì wà gẹ́gẹ́ bí wọ́n ṣe pinnu rẹ̀. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ àwọn obìnrin torílẹ̀-èdè Nàìjíríà yẹn Super Falcons ni wọ́n ti sọ̀rọ̀ jáde láti ẹnu ẹni tó jẹ́ olórí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ọ̀hún, Randy Waldrum, wípé àwọn agbábọ́ọ̀lù ọ̀hún náà ti ṣetán láti kojú ikọ̀ èyí tí wọ́n máa máa wàákò pẹ̀lú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́rú lákòókò tí wọ́n ń ṣe ìgbáradì fáwọn tí wọ́n jẹ́ àwọn agbábọ́ọ̀lù ọ̀hún náà, Waldrum takú wípé bó tilẹ̀ jẹ́ wípé ohun tó jẹ́ ẹ̀tọ́ gẹ́gẹ́ bí àjẹmọ́nú fún àwọn agbábọ́ọ̀lù ọ̀hún léyìí tó wà lọ́wọ́ àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó sì wà gẹ́gẹ́ bó ṣe wà, ṣùgbọ́n síbẹ̀ eléyìí kò ní ba ọkàn wọn jẹ́. Ikọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé akọni nígbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò máa kojú ikọ̀ orílẹ̀‐èdè Canada nínú ìṣísọlójú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ léyìí tí yóò wáyé lówùúrọ̀ ọjọ́ Ẹtì léyìí tó jẹ́ wípé wọn yóò fi máa kojú ní òwúrọ̀ ọjọ́ Ẹtì. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní wá sópin, ẹgbọ́n àwọn kókó inú rẹ̀. Ẹ rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Tinubu fojúrinjú pẹ̀lú igbákejì aláṣẹ Kashim Shettima, olórí ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn gómìnà kọ̀ọ̀kan lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà. Ìpínlẹ̀ Ògùn ṣetán láti ṣe àyípadà àwọn ọkọ̀ tó ń lo epo bẹtiró sí èyí tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Lẹ́ka okòwò, àwọn alágbàtà epo sọ wípé ohun tó ṣokùnfà ọ̀wọ́ngógó owó tá à ń ra epo bẹtiró kò ṣẹ̀yìn bí owó náírà wa lẹ̀ wa bó ṣe fọ́ lásìkò yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, lórílẹ̀‐èdè New Zealand ló jẹ́ wípé àwọn méjì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò fi ṣiṣẹ́ lójú ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin lágbàáyé. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ olórí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ náà wípé Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé láàrin orílẹ̀-èdè náà àti orílẹ̀-èdè Canada ni kò ní yingi, bó tilẹ̀ jẹ́ wípé owó àjẹmọ́nú òun náà ló sì wà lọ́wọ́ àwọn àjọ tó ń ṣàkóso eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní òní jù báyìí lọ́pọ̀pọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn ọ̀hún tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí www.facebook.com/aliyamoyetv/radio. Bákan náà lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí YouTube @iyamoyetv. Bákan náà lórí wẹ́bsáìtì, ẹ lè tẹ̀lé wa lórí ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, mo kí n pé ẹ káàsán.